Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Half of a Yellow Sun.
Bẹ́ẹ̀ ni, mo ṣe ìlérí fún orílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olótìtọ́ àti olódodo. Ẹ̀ kí Olúwa kó ràn mí lọ́wọ́, àmín. Yes, thank God it's Friday. We are ní tèmi àtúntì wà níbo ní Kaftan TV Yorùbá pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà mi, pẹ̀lú àwọn ẹ̀hàn ó ti yé yín. Ọ̀yá, bá mi gbé sí Fọlákẹ́, pakurumọ, ó yẹ pakurumọ kó o jó dáadáa, tó ń pakurumọ pakurumọ. Ẹ Jẹ́nẹ́tì pakurumọ, Olúwọlé pakurumọ, Stephen Adéwálé pakurumọ, kó o jó dáadáa, jó dáadáa. Bẹ́ẹ̀ ni o, ìgbádùn òpin ọ̀sẹ̀ ni lórí Kaftan TV Yorùbá yìí ni pé ká ṣàlàyé, a máa ṣàlàyé ohun gbogbo fún wa lẹ́kùnrẹ́rẹ́ ní tùbínùbí, tó jẹ́ pé ẹ̀yin tí àwọn ọ̀rọ̀ kan ò yé yín, àwọn òye kan ò yé yín, ẹ trust wa. Èmi àti kejì mi àti wà níkàlẹ̀. Àdìjẹ́ fẹ́ kálẹ̀ lórúkọ tèmi jàre, orúkọ mi ò yí padà. Àwọn ọmọdé kí n gọ̀gọ̀gọ̀ kó gbàgbé orúkọ ẹ̀, àbí àgbàlagbà gbọ́dọ̀ kó gbàgbé orúkọ èmi ti dárúkọ tèmi o.
Adétóun Adébọ̀gún, ẹ̀wẹ̀ só dédélé.
A ní ẹ̀rọ sọ ẹkú èyí o, gbogbo ọmọ àlà rẹ̀ àbí báwo ni jàre? Ẹ̀yin tí wà ní Ìjẹ̀bú nìyẹn. Ẹ̀yin tí ọlọ́wọ́ ni mo ní kí n ti gbé o, wọn ló gbé eré àwọn tòǹdó kílẹ̀ ti pè náà, mo ti gbàgbé, má bínú, ẹ má bínú. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, máa wá tí iná bọ̀. Àtẹ̀yìn tí Kogi, máa wà bọ̀. Ẹ̀yin tí àwọn Haúsá wọn kò wá nílẹ̀ Nàìjíríà náà, kò sí tọ̀tẹ̀ tí kò wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tí Ọ̀yọ́ wọn ní báwo ni o, díẹ̀ kí wọ́n kí ní títí Èkó yẹn ni pé ẹ̀yin tí wọ́n lẹ́kọ̀ọ́, báwo ni o? Ó dá mi lójú pé ó ń dùn dáadáa. Àlejò wa lórí ètò, ó yẹ kó bá a dá sí i. Ó yẹ ó wù kí kò dárúkọ fúnra ra mi, fúnra ra mi gangan kan tó kí yín. Àwọn ní dọ́kítọ̀, màá ṣàlàyé dọ́kítọ̀ wọn fún mi tó bá yá o. Àwọn ní Dọ́kítọ̀ Olúwadáre àbúlúwadámiláre Òkúsànyà. Bàbá, ẹ bá mi dárúkọ yín fún ẹlẹ́kùnrẹ́rẹ́, ẹ má fi táìtù sí o, kẹ wá kí ara lé.
Mo kọ́kọ́ dúpẹ́ ní ọwọ́ Kaftan TV fún ohun mèremère tẹ̀ ń ṣe. Olúwa máa gbé yín lọ́wọ́ sókè.
Àmín.
Orúkọ tèmi ni David Olùdáre Mark Òkúsànyà. Mo wá kí gbogbo yín o.
Ṣé gbogbo orúkọ yẹn mo fẹ́ dá tẹ́lẹ̀, mo fẹ́ dá o, kì í ṣẹjọ́ mi tó tọ́. Àgbà tí agbóhùnsáfẹ́ tó ń pò pọ̀, Hope ló wá bá mi, olórúkọ yẹn ti pọ̀ ju orúkọ mẹ́rin, ṣé orúkọ ti tọ́ ni? Mo bá ní kí n dá kí n dá dé kí n gé sí méjì. Ṣé ẹni tá a bá bẹ̀rẹ̀ ètò ní ta fẹ́ gbéyàwó lórí ètò lénìí, ṣé ẹni tá a gbé wá sórí ètò pẹ̀lú wa, wọ́n dáńtọ́, ẹ gbàgbé ń pẹ̀, nítorí pé nígbà tí mo pè wọ́n ní dókítà lọ́nà, dókítà kẹ́ni àwọn ilé ń ga abẹ́rẹ́ o, ṣùgbọ́n máa bẹ̀rẹ̀ tẹ̀mí gún, wọ́n sì máa abẹ́rẹ́ ètò létò létò. Nítorí ibi tí wọ́n ti jẹ́ doctor, ibi tí wọ́n ti gbàwé kẹ́kọ̀ọ́ gboyè, ó ní pé in public administration with research. Wọ́n máa ń ṣèwádìí nípa gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri, wọ́n máa ń ṣèwádìí. Bẹ́ẹ̀ ni, that is in public administration with research study on government policy on care for aged. Ẹ bọ̀ tó aged ṣe àìpọ́n, kan máa ń ṣe ti ẹ̀yìn opó, àwọn kan ń ṣe tọ̀dọ̀ aged. Ẹ pé àtọ́ bá wà ní tán bá ń tọ́jú, tán mójútó àwọn tó ti darúgbó, àwọn àgbàlagbà wa, iṣẹ́ ńlá náà ń ṣe o. Bàbá, mo kì í lẹ́ẹ̀kan sí.
Ẹ kú
Ẹ kú iṣẹ́ náà, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ̀yin náà dàgbà o.
Àmín. Ó yẹ wà, ẹ̀yẹ́ wa ló dẹ̀ lórí pé ẹ máa pé kí ló tó fẹ́ sọ lórí àwọn arúgbó, àwọn àgbàlagbà. Tí a bá gbàgbé, àjọ àgbáyé ó lọ́jọ́ kan tó yà sọ́tọ̀, lọ́jọ́ 2 gan lónìí lórí ètò ẹ̀ máa mọ̀ tí ó túmọ̀ sí láti mójútó arúgbó wa. Ọ̀nà ẹ̀yìn ló ń dà àkùkọ, àwa ti gba ọ̀dọ́mọdé àdàgbàlagbà, àgbàlagbà àdàrúgbó gẹ́gẹ́. Ọ̀pọ̀ pàtàkì lọ́wọ́ ọmọ ẹ, kí lórúkọ ọ̀gbẹ́ni yẹn náà mi mọ́.
Àyùbá.
Ayọ̀ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ báyìí, èèyàn mi. Lórí ká fẹ́ gbéyàwó lọ́kọ̀ lọ́lọ́kọ̀ èjèèjì tá kọ́fẹ́ mẹ́nu bà lóní ráńpẹ́. Akọ́fẹ́ bẹ̀rẹ̀ lórí kéde National Assembly, wọ́n fẹ́ tún lé ilé wọn ṣe.
Bẹ́ẹ̀ni.
Ilé wọn, ₦9 billion.
Ó ga jù.
Ṣé mo yàrá wọn fẹ́ tún ṣe ní 9 billion, 9 billion. Ṣe tó máa ti sọ nípa ọ̀rọ̀ owó ńláńlá kò fi bẹ́ẹ̀ yé mi àfi tí n bá rí báyìí. 9 billion yẹn, ṣé ẹ jẹ́ sọ báwo ló ṣe jẹ́ gan ní ṣókí, báwo 9 billion ṣe táyà tún lè ṣe?
Etí òyìnbó ń pè ní slashed down.
Kì í ṣe 9 billion initially, wọ́n slash ẹ̀ láti ₦37 billion Ẹ, wọ́n ṣàánú wa, wọ́n wá gbé wálẹ̀ nígbà táriwo pọ̀, wọ́n wá gbé wálẹ̀.
Sí. Wọ́n ṣàánú 9 billion.
Ọlọ́run, èèyàn ń béèrè pé kí lè fẹ́ fi 37 billion ṣe?
9 billion yẹn ni o, bílíọ̀n bá wọ kí ni bílíọ̀n?
Ẹ Bílíọ̀n ni, bílíọ̀n ni.
Bílíọ̀nù owó ló tóbi jù nù mílíọ̀nù, bílíọ̀nù.
Bílíọ̀n tóbi jí, bílíọ̀n ni senior million.
Ó senior.
Ẹ, ó sínú ẹ̀ gan ni, gan ni.
Bílíọ̀nù, mílíọ̀nù mélòó ló mú wọn bàbá bá dá sí? Mílíọ̀nù mélòó la máa rí nù ní 1 billion?
Bílíọ̀n ìyẹn máa pọ̀ díẹ̀, calculation Bọ̀ owó tabua ni.
Ó máa pọ̀ díẹ̀. Owó tabua ni.
Ó pọ̀, ó pọ̀. Àwọn èèyàn dẹ̀ ń sọ pé kí ló dé, kí ló dé bí ìkíní yìí, ilé yìí, agbìmọ̀ṣòfin ó ti wà ń bẹ̀, wà ń bẹ̀, wà ń bẹ̀.
Kí ló dé bẹ̀ ṣe?
Ni wọ́n lọ fẹ́ tún ṣe.
Bẹ́ẹ̀ nìkan ń jò.
Yàtọ̀ síbi tó tiẹ̀ ń jó, gbogbo nǹkan tán náà fẹ́ ṣe ń bẹ̀, àwọn èèyàn wá ní kí ló dé, kí nìkan tó ń ṣẹlẹ̀?
Àbí?
Ó kàyéfì ni.
Èmi náà Mo fẹ́ lọ ilé ìgbìmọ̀ aṣòfin.
Ó máa lágbára púpọ̀ jù, ó máa lágbára púpọ̀ jù.
Tọ́lá pé ọ̀rọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin wa àti ọ̀rọ̀ ìṣèjọba ní Nàìjíríà, ipa pàtàkì kan ló kó ní àpò wa.
Ṣé tí wàá rí Àwọn kan tó wá ń sọ wípé àwọn British government, ibi tán ti ń ṣe ìgbìmọ̀ Àwọn House of Lords and other, ibi tán ti ń ṣe tiwọn, pé àtìgbà tó ti wà ń bẹ̀ náà ló ti wà ń bẹ̀, òun náà lọ́dẹ̀ yìí ń lò.
Tó bá fẹ́ lówó lọ́wọ́. Ìgbìmọ̀ wọn. Wọ́n sì ń lò.
Wípé kí ló wá dé tẹ́ pé Ṣé bẹ́ẹ̀ máa ń rí nínú news bó bí ibẹ̀ yẹn ṣe máa ń rí pé wọ́n fẹ́ ṣe lé, wọ́n fẹ́ ṣe lé, wọ́n fẹ́ ṣe lé.
9 billion. Mo fẹ́ bẹ̀rẹ̀ kìnìún kan, ṣé ẹ̀yin aládé bá dá sí o, ṣé owó tí wọ́n yà sọ́tọ̀ fún ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè ṣó tó yẹn?
Ayé wà lẹ́nu ẹ̀ náà.
Èló tiẹ̀ ní gbogbo owó Bọ́jẹ̀tì wa for the whole year?
Ayé ń sọ. Ẹ tó bá di next week, àbá wọn a máa tó sílẹ̀ ni.
Àbá
Àwa wo ètò yẹ kó wà important. À ń sọ̀rọ̀ nípa education, ilé ẹ̀kọ́, à ń sọ̀rọ̀ nípa health. Àwọn kan, àwọn ìgbèríko kan wà tẹ́ pé kò sómi, kò sí nǹkan kan. À ń sọ̀rọ̀ pé nínú COVID-19 yìí, oúnjẹ ò kárí.
Ọjà nísìnyí, àwọn ìgbèríko tí ò sómi, tí ò sóúnjẹ, tí ìbò bá ń bọ̀, wọ́n máa ń débẹ̀ o.
Wọ́n máa débẹ̀, wọ́n máa lọ Ẹ, wọ́n bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tó bá ti campaign tán, gbogbo àtúndà, oh my God.
Mo mọ̀ pé bàbá wa náà máa rí nǹkan sọ sí i.
Ẹ kan tó wá ṣẹlẹ̀ báyìí tó yẹ pé a tún gbọ́ ní wuyewuye báyìí, àwọn Niger Delta militant, ẹ gbọ́, Niger Delta militant ex Nígbà tó jẹ́ militant yẹn, jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti lè kí nìkan tí wọ́n ń ṣe náà.
Ex-militants. Ẹ nígbà ayé bàbá wa tó Mo náà ibẹ̀ ẹni tí bàbá ẹ̀ láti bẹ̀ mí ni mo máa explain ẹ̀.
Kí náà ń ṣe ń gbà yẹn?
Nígbà ayé bàbá wa Yar'Adua ní 2005, nígbà tó ń wọlé ńgbà yẹn, wọ́n ṣe ètò yìí torí à ń sọ wípé wàhálà tó ń ṣẹlẹ̀ ní Niger Delta pọ̀.
Niger Delta.
Ẹ mọ̀ bí pé kán kidnap, kán gbé, kán jínigbé, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, àbí kán fa wàhálà, àbí kán vandalize pipeline, àbí kán kidnap àwọn òyìnbó tó ń wá ṣiṣẹ́, àwọn expatriate tó wá ṣiṣẹ́, torí wọ́n ń drill oil ní gbogbo àwọn ọbẹ̀ yẹn. Wọ́n dẹ̀ sọ wípé development ò wá sọ́dọ̀ àwọn people yẹn, so wọ́n wá bẹ̀rẹ̀ wàhálà pé kí ìjọba bá fún wọn ní allocation tiwọn, àwọn tó ń ṣe farming, ohun ọ̀gbìn, wọn ò lè ríbi ṣe.
Tó máa fún wọn allocation, wọ́n lè máa lò ó.
Kò sí good road, gbogbo ilẹ̀ tó yẹ kán fi ṣe nǹkan ọ̀gbìn lọ́wọ́ ní tí wọ́n bá tíjọba bá allocate oyè fáwọn fún nǹkan bẹ́ẹ̀ láti máa tọ́jú àwọn àti education fáwọn ọmọ wọn.
Wọ́n ti da ara ìlú sọ́tọ̀ bàjẹ́. Àwọn máa dá wàhálà lẹ̀ lọ.
Ibẹ̀ ni militant bẹ̀rẹ̀.
Militant bẹ̀rẹ̀.
So bàbá wa tó ṣaláìsí nígbà yẹn, Yar'Adua, tán jẹ́ ààrẹ, Wọ́n wá ṣe ètò yìí pé kí gbogbo wọn fi drop àwọn ohun ìjà wọn.
Ààrẹ orílẹ̀-èdè ìgbà náà. Kán fi
Bẹ́ẹ̀ ni wọ́n wá ṣe, wọ́n wá pè ní presidential Pardon, amnesty for ex-militant.
Pardon. Militant.
So ó ní oyè kan tó yẹ kó máa sọ fún wọn láti ìgbà yẹn, wọ́n dẹ̀ sanwó yẹn dé bọ́ láti 2000 and kìíní tí bàbá wa ti wà ńbẹ̀ nígbà yẹn, Yar'Adua.
Bàbá wa wo? Yar'Adua ti kú.
Ẹ nígbà tó wà níbẹ̀ San.
Wọ́n ń san.
Nígbà tí Yar'Adua wa tó tí àwọn ṣe ààrẹ mọ́, tó ti dolóògbé, àti ìgbà yẹn Nísìnyí wọ́n wá sọ pé 108 months ni àwọn ti gba allowance yẹn nínú 30,000 ex-militant.
Tí wọ́n ti papòdà, tí gádà já lẹ́sẹ̀ wọn. Ẹni sùúrù, ẹni sùúrù. Lẹ́yìn tí Yar'Adua ti tí gádà ti já lẹ́sẹ̀ Yar'Adua, ẹni tó bọ́ sórí àlééfà yìí, ṣé kò san ni?
lọ, Wọ́n ní wọn ò san.
Láti gba ayé ààrẹ ìjẹta kọ́ ni àbí?
Wọ́n ò san, wọ́n ò san.
Ebele
Wọ́n ò san, wọ́n ò san. Tó má tiẹ̀ san lára ẹ̀ náà, wọ́n ní díẹ̀ lọ san.
Lọ san.
Ṣùgbọ́n kó fi lè dé 108 months lọ ti jà wọ́n sìn, wọ́n lè sọ pé 150,000 ló yẹ kí 30,000 of them kọ́ máa gbà.
Kọ́ máa gbà.
Wọn ò dẹ̀ san. Tẹ́ bá rántí, gbà kan ni àwọn tó wà lókè òkun, lára àwọn ọmọ youth tán wà ní Niger Delta yìí, tán rán lọ sílé ẹ̀kọ́ lọ́hùn.
Ṣé wọ́n àbájọ sọ yìí?
Wọn ò san Allowance wọn.
Ṣèbó tí wọ́n lọ lóyìnbó.
Ẹ wọn ò san allowance wọn.
Ìwọ náà ti tó kí wọ́n wá ká, ìwọ náà ti tó. Tẹ́kẹ̀mí tẹ́fẹ́ ní ogun ṣẹlẹ̀ nílùú ìsìn nígbà kan tó ní wàhálà fẹ́ ṣẹlẹ̀ nǹkan ní Bá ti dé port báyìí, tó bá yà bá dé sí port, wọ́n máa wá ọkọ̀ tó fẹ́ kó wọn lọ Amẹ́ríkà, olówó ní wọ́n tó fẹ́ kó wọn lọ sí ẹ̀yìn Benin Republic. Ọ̀pọ̀ tí wọ́n lọ kọ̀ọ̀kan kan náà lọ wáṣẹ́ kókó ṣe ọwọ́ wọn. Àwọn tó wà ń bíbà kí wọ́n halẹ̀ mọ́ wa, kí ló dé? Ṣé wà gidi náà wù tẹ́lẹ̀ náà?
No, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé, ṣẹ́rí, òun la ṣe ń sọ wípé tíjọba bá ṣe nǹkan, tó máa ti fi ètò kan sílẹ̀, ó yẹ kó máa tẹ̀lé, kó má jẹ́ pé ó máa di àbùkù fún ìjọba mi tó bá wọlé. Wọ́n ti ṣèlérí wípé owó ìwọ̀n máa san fún wọn. Kí ló wá dé tí ìjọba wá kùnà? Òun ló wá mú ìdí ọ̀rọ̀ yìí lẹ́sìn.
Wọ́n dá wàhálà Wọ́n ní pé tá a bá ti tábà ìka tọ́ ni, torí tá a bá tọ̀, ó máa di ẹ̀rùn onídèé. Bẹ́ẹ̀ ni ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ ká tó wá mẹ́nu bà ti ọ̀rọ̀ World Health Organization lórí kíni COVID-19. Ah, ṣẹlẹ̀ COVID-19 yìí, ó dá mi lójú pé bóyá ndí bóyá tó máa fi pé 50 ọdún sígbà tá a wà, a ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ EndSARS náà ni, a lè mẹ́nu kúrò ńbẹ̀. Ṣùgbọ́n tó jáde ní kankan tó jẹ́ pé yẹ ká sọ fún ara lé, èmi ò gbàdúrà pé kẹ́nì kankan kó má kó kí gádà má jà lẹ́sẹ̀ nípa COVID-19 yìí o. Nǹkan tẹ̀mí sọ ni pé World Health Organization, wọ́n náà consider wà, wọ́n la lẹ́tọ̀ọ́, wọ́n ní bíi ìdá 20 lọ́nà 100, 20% Nigerians, ó lẹ́tọ̀ọ́ sí oògùn ní vaccine COVID-19. Ẹ gbọ́, ṣé yẹn ló tọ́ sí wa báyìí torí ọ̀rọ̀?
Ẹ ó tọ́ sí wa torí pé nínú 186 countries tí wọ́n fẹ́ vaccine yìí, wọ́n ní ó necessary káwọn target 20% most vulnerable, bọ́n ṣe sọ nìyẹn ní èdè.
Nàìjíríà dẹ̀ wà vulnerable.
So nísìnyí, tẹ́ bá wò á ní data, ní statistics tó máa indicate pé àwọn kan tó wà níbi báyìí, most vulnerable ni wọ́n.
Kò sí o.
Níbo la ti lè rí wọn? Kí ni nọ́mbà wọn? Ibi tí wàhálà ti máa ṣẹlẹ̀ fún Nàìjíríà nìyẹn, torí pé àwọn ilẹ̀ orílẹ̀-èdè míì, wọ́n máa ti ní gbogbo nǹkan bẹ́ẹ̀ létòlétò.
Ní létò.
Wọ́n dẹ̀ ní pé ìdí táwọn ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀ ní first phase yìí ni pé kó lè kárí, kí vaccine yẹn lè kárí. Tẹ́ bá rántí pé bí vaccine ṣe jáde, inú àwọn èèyàn dùn pé wọ́n á rí nǹkan ṣe sí COVID-19.
Wọ́n dùn pé ó jáde. Ṣé lọ́fẹ̀ẹ́ ni? Wọ́n sọ fún wa bóyá ọ̀fẹ́ ni o.
Support ni fún federal government, just like wọ́n ṣe fẹ́ ṣe fún àwọn orílẹ̀-èdè tó kù.
Support ni. Àkọlọ bó ṣe pè ń support yẹn lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ronú, ẹ pè wàdà. Wọn ní kí wọ́n yẹ pé náà ní májẹ̀mú láéláé láti bí Mósè o, ní májẹ̀mú tuntun làbí Jésù Olùgbàlà. Jòhánù kéékèèké akékékéké ká ṣàlàyé kéékèèké, ẹ ronú, ẹ pè wàdà ẹlẹ́yìn òní. Vaccine kan fẹ́ fún wa Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà lọ́sibítù, ẹ mọ̀ kó lọ lé yín o, bí palliative tẹ́yìn lọ ṣe birthday, tẹ́ ti sọ pé youth are very very high. Youth lòun náà wọ́n ní high, wọ́n ní kọ́ ẹ máa high lónìí, ó ti yé yín. Ẹ ronú pìwàdà. Ẹni tó bá kó vaccine tó fẹ́ kó fún Nàìjíríà lọ fáwọn ẹbí ẹ̀.
Kò tiẹ̀ ṣe Kò tiẹ̀ ṣe kó ànígbà.
Ẹ mọ̀ pàtó wọlé ni.
Ẹ má worry, ànígbà.
Ọ̀dà àti gbọ́ wọn láwọn ò ní gbà.
Torí 20% vulnerable, most vulnerable lọ́sọ̀ àwọn tó níjẹ̀ ló máa gbà.
Ẹ̀rọ náà o, àti Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n máa kó lọ́lé.
Tó bá kó o dé tàn bá lọ máa tà á.
Kọ́ máa tà, kọ́ dẹ̀ máa kó lọ́lé.
Tó bá mọ̀ pé àwọn táwọn wà lókè lókè, arúgbó gbogbo. Ẹ mọ̀ bínú sà. Ẹni tá a bá ti ń yọ̀, ẹ tá a bá ti ń sọ, ẹ tá a bá ti ń bẹ́ lẹ́kùn sunkún, ká tó bá láyọ̀ náà yọ̀ nípa COVID. Nǹkan fẹ́ mẹ́nu bá ráńpẹ́ ni. Ààrẹ àná àbí ààrẹ bí ọdún mélòó sẹ́yìn nílẹ̀ Ghana, Jerry Rawlings, Ghana já lẹ́sẹ̀ wọn látàrí COVID-19 tí wọ́n ló gbà díẹ̀.
Jerry Rawlings. Ó lágbára púpọ̀.
Ẹ ṣe tẹ́ bá rántí Jerry Rawlings, òun ló kọ́kọ́ mú ọ̀rọ̀ revolution bíbí náà pè lọ́kùnkúndùn ní ilẹ̀ Ghana. Ó ṣe ní láàánú abáyín kẹ́dùn o. Ẹ̀yin ti Ghana, ẹ ti sẹ́ bẹ́ẹ̀ tí ẹ gbọ́ Yorùbá dáadáa, ẹ ti sẹ́ bọ̀kọ̀ ọ̀dà náà àkìyí. Àwọn èèyàn mi náà ni wọ́n lọ. Bẹ́ẹ̀ ni, ẹ kú ara fẹ́ra kù. Ọjọ́ adalẹ́ fún gbogbo wa. Ẹ káwá tún báwọn èèyàn wa yọ̀ o. Bàbá wa Wọlé Ṣóyínká náà bá lọ ìṣèwé kan ní kákòókò táwa, wọ́n ní Chronicles of the Happiest People on Earth. Hey, chronicle kí ni lédè Yorùbá ní Bíbélì o? Chronicle náà pè.
Chronicle ni.
Àti mi sáwọn túmẹ̀ ẹ bá mi lọ́wọ́ yìí.
A máa wá ìtumọ̀.
A máa wá ìtumọ̀ rẹ̀.
A máa wá later.
Bákan náà ni arábìnrin wa ṣe àkó lórí ètò yìí, àwọn obìnrin ní àwọn obìnrin àwa tiwantiwa ni. Yes, a kú oríire ti Chimamanda.
Bẹ́ẹ̀ni, oríire ńlá Ó ń try.
Ọmọbìnrin yẹn ń try. Ó ń try, ó ń try. Wọ́n nominate àbí? Ó lè ti gbà, ó tún gba award yẹn. Winner of winners. Wọ́n nà ìkan nínú alára àwọn òwe tó kọ. Ọmọbìnrin mo ti mọ̀ ọ́n sìn bóyá bíi ìwé ẹ̀kọ́ tó kọ́kọ́ gba award fún tó kọ́ pariwo. Ah, mo wo, mo ní kémi náà tẹ̀lé wọn kọ̀wé báyìí. Mi ì lè kọ́ ni kí iṣẹ́ ẹjọ́ mi. Owó mo fẹ́ máa kà báyìí, owó mo fẹ́ máa kà báyìí o. Bẹ́ẹ̀ ni, Ẹ̀yin ara lè ẹ rẹ̀ pé àní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò abala highlight yẹn pé kókó kókó, ó dá mi lójú pé ẹ̀jẹ̀ gbádùn ẹ̀. Ṣé ẹni ojú òpó tá a máa ṣí sílẹ̀ fún yín, a fẹ́ máa fúnra wa létí ni kẹ́ má bàa gbàgbé. Ṣé mo ojú òpó tá à ń lò tẹ́lẹ̀ àti pààrọ̀ ẹ̀ kí ìgbádùn lè tó ẹ̀yin ara ilé náà ni a ṣe pààrọ̀ ẹ̀. A máa ṣe àtẹ̀jíṣẹ́ sórí ẹ̀rọ amóhùnmáwòrán gẹ́gẹ́ bá a ṣe ń sọ fún yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run àti ìníkẹ́ máa pè ẹni tó bá pè, ẹni tó bá pè. Mo sọ tẹ́lẹ̀ pé mo ṣèlérí fún lédè mi Nàìjíríà, mo ṣèlérí fún Kaftan TV Yorùbá lórí Ká Sálàyé. Ẹni tó bá pè, ẹ má jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ kan tó kọjá kó tún ṣẹlẹ̀. Ẹ bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀, ẹ farabalẹ̀, ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ Stephen Adéwálé lóńdó, á dá yín lò, á dá yín lò. Bẹ́ẹ̀ ni ẹ láti pè wọlé, ṣùgbọ́n wọ́n pe ṣe àpẹẹrẹ fẹ́ sáré lórí pápá wọn ní on your marks àbí Ẹ kàn ẹ ti ká sórí kẹ́lẹ̀ máa tẹ̀ pé ni ẹ ó dà pé mi ti abẹ́rẹ́ dáadáa mi tí mo jókòó sí, ṣùgbọ́n ẹni tó wà ní agbára náà kó bá mi ṣàtẹ̀jíṣẹ́ 09132176828 àti 081158330288.
Get set.
Bẹ́ẹ̀ ni nọ́mbà tí ẹ máa pè sí òun nìyẹn. Ẹ má ti pè wọlé o, torí tá a fẹ́ gbé yẹ̀wò lónìí. Ẹ jẹ́ ká kọ́ sọ̀rọ̀ palliative yìí náà. Bàbá wa abẹ́rẹ́ agbára, tó bá padà dé, ẹ ti rí àlejò wa, àwa fi ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò, ẹni tí ó yẹ kó gba palliative, òun la sopọ̀ mọ́ ohun tá a fẹ́ gbé yẹ̀wò lórí ètò lónìí. Ó ní pé àwọn kan tán ní àwọn àgbàlagbà ló tọ́ sí, àwọn bóyá àgbàlagbà ló tọ́ sí àbí kò tọ́ sí. Wọ́n tọ́ lẹ́gbẹ̀ẹ́ àwọn pé challenges of aging gracefully, yẹn ni pé ọ̀nà láti jẹ́ oore ọ̀fẹ́ ìpèníjà tí ọjọ́ ogbó máa ń mú bá ènìyàn, ọ̀nà láti jẹ oore ọ̀fẹ́ ìpèníjà tí ọjọ́ ogbó máa mú bá ènìyàn, challenges of aging gracefully. Tá bá padà dé, ètò Ká Sálàyé lórí Kaftan TV Yorùbá ó ń tẹ̀síwájú. À ń bọ̀ náà.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ní ọ̀dọ̀ tèmi, mi rí nǹkan kan gbà, even though kó tiẹ̀ jẹ́ gàrí ₦50, mi rí gbà rárá. Mi gbà nǹkan kan, mi mọ nǹkan tó ń pè, mi rí nǹkan tó jọ palliative, mi rí sójú ládùúgbò mi, nílé mi, mi rí nǹkan tó jọ bẹ́ẹ̀. Owó ara mi ni mo fi jẹun ní gbogbo COVID-19 yẹn. Gàrí tí mo ní sílé ni mo ń jẹ. Mi rí anything tó jọ palliative àbí kò ṣe palliative, mi rí nǹkan tó jọ.
Wọn ò pín lọ́dọ̀ wa rárá. Àwọn leader náà kó kíní yẹn tán kó wá wọ. Wọn ò tẹ̀ fún wa, á tẹ̀ rí wọn. Wọ́n ní kó máa kọrúkọ lẹ̀ ládùúgbò wa. Púpọ̀ṣọlá ni mò ń gbé, Púpọ̀ṣọlá ní eré Abúlé Ẹ̀gbá òun ni mò ń gbé. Ládùúgbò wa, àwọn kan lọ kọrúkọ sílẹ̀, èmi ò tẹ̀lé wọn o. Wọ́n lọ sáré, wọ́n kọrúkọ sílẹ̀, síbẹ̀síbẹ̀ náà wọn ò róúnjẹ gbà. Nígbà tá a dẹ̀ tún máa gbọ́n ní ilé kan, ilé ẹyọ kan, wọ́n fún wọn ní dèríkà rẹsì bóyá bíi agolo 8, kí gbogbo kọjú sí mi kọjú sí ẹ bíi 16 room kan pin. Ṣé yẹn da?
Ẹ irọ́ ò dáná. Ìgbà tí wọ́n pín kínní yẹn, wọ́n pín dọ́dọ̀ wa níbi iṣẹ́ gbà kó ṣe báàgì bẹ̀tà rí ráìsì rẹ́, ẹ̀wà, gààrí, gbà kó ṣe wọ́n kó ṣe báàgì o, wọ́n pín dọ́dọ̀ wa ṣá àrígbà.
Etí wa la fi ń gbọ́, àwọn ò rí nǹkan kan. À ń rí lórí íńtánẹ́ẹ̀tì ni àdẹ̀rìn àwọn èèyàn tó ń sọ pé àwọn rí, but lọ́dọ̀ wa ń bì báyìí, àwọn ò rí nǹkan kan.
Mi ò rí gbà o, títí tí gbogbo ẹ fi lọ tán pátápátá o, àwa ò rí kankan gbà o. Àwọn ẹlòmíì lè rí o, but èmi ò rí gbà.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Bẹ́ẹ̀ ni o, Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ìgbé ayé tó rẹwà. Ó dá mi lójú pé ẹ̀yin gbogbo aláfẹ́ ṣe là ń ṣe àfojúsùn ayé tó rẹwà kí ìgbádùn kó lè tó gbogbo wa lọ́wọ́. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé lórí Kaftan TV Yorùbá. Àlejò wa wọ́n wà níkàlẹ̀ pẹ̀lú wa ní agodo. Gẹ́gẹ́ báyìí sọ, ẹ ti gbọ́ nǹkan táwọn aráàlú sọ, ohun tí wọ́n sọ nípa ètò oúnjẹ ìtọ́jú nígbà COVID-19 tí wọ́n pè ní palliative. Ó ti yé nǹkan táwọn èèyàn wí. Èèyàn kan tẹ̀sán lọ́wọ́ ìkan lára ló ń wá látẹ̀kìtì àbí kò tí ẹ̀ yé mi tí ẹ̀ gbọ́ ẹ ń tán sọ ní nítorí gbàtà bọ́ sí gbòòrò tá lọ bèrè ọ̀rọ̀ lọ́nà àwọn èèyàn káàkiri. Bàbá wa, ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ báyìí sà. Àwọn wo ni arúgbó tán ti dàgbà? Bí ọmọ ọdún mélòó ló yẹ ká rò pé wọ́n dàgbà? Ká kọ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe yín.
Ẹ ṣé gan ni elétò. According to World Health Organization, wọ́n ní àwọn tó bá ti pé 60 years and above, àwọn gangan ló yẹ kán pè ní
Arúgbó.
So ẹni tó bá ti jẹ́ 60 years, ó ti wọ bracket kan máa pè ní arúgbó. But ẹ jẹ́ kí n tètè fi nǹkan ṣe àlàyé fún wa. Ní Nàìjíríà, an average mortality rate in Nigeria is 53.
Àwọn ìgbé ọjọ́ ayé àwọn èèyàn.
Àwọn èèyàn.
53 náà ti ń kú Ní bá ṣe wà ẹ̀.
Nàìjíríà. Ẹ̀yin obìnrin ní 57.
Ọkùnrin kọ́?
53.
Kí ló dé?
Wàhálà yìí pọ̀ jù.
Wàhálà tàbí ta ló fún yín wàhálà?
Kí ló dé?
Ẹ̀dọ̀ ṣé bá a ṣe rí ẹwọ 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 wà ẹwọ wà ṣé bá a ṣe rí àwọn fún yín wàhálà báyìí.
Ẹ tó bá máa kọ́.
Bóyá nǹkan tá à ń mójútó pọ̀ gan-an.
Sẹ́yìn obìnrin, àwa ń kọ́ àwọn ọkùnrin, kí ló ń mójútó?
Gbogbo wọn yẹn bá lọ́sẹ̀ sí gbòòrò.
Duty ti wá pọ̀, a máa tọ́jú ọkọ, a máa tọ́jú ọmọ, a máa tọ́jú ilé.
Báwo wá ní tí wọ́n gbọ́ tí wọ́n ṣe wá jẹ?
Ẹ pressure tẹ̀ ń fún àwọn ọkùnrin ló pọ̀ jù.
Àbọ̀ ẹ̀ kí lẹ̀ ń bá a ká?
Eléyìí yìí, ẹ sọ pé kán wo ìyá Bílíkì Ó ra fíríjì, ẹ̀yin náà ní láti kọ́kọ́ lọ ra fíríjì tiẹ̀ wá.
Tó ṣe kí ni? Bàbá wọlé
Bàbá ló máa lọ sí.
Gbọ̀ngbọ̀n kan ò sí.
Ẹ̀mí ò faramọ́ yẹn, gbọ̀ngbọ̀n kan ò sàfẹ́ tó bá fẹ́ tira ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi.
53, 57.
So mortality rate an average Nigerian òun nìyẹn. But by right, tẹ́ bá ti rí pé wọ́n ti ń kàn sí 60 years, ìgbà yẹn lẹ máa sọ wípé èèyàn ó ti ń di arúgbó.
Ẹ jẹ́ ká bèrè báyìí, ṣé ẹ̀yin aláṣẹ ti bá wa dé báyìí, ṣé ètò láti mójútó àwọn àgbàlagbà, àwọn arúgbó, ṣó wà ní orílẹ̀-èdè Nàìjíríà ká tẹ̀ tó bọ́ sí gbogbo àgbáyé?
Ẹ ṣe gan-an ni mà elétò. Ìbéèrè tẹ́ béèrè yẹn, òun gangan la wà lórí ẹ̀ láti 1989.
89.
Nítorí pé ó máa yà yín lẹ́nu náà láti mọ̀ pé ìkíní, ibi tí ẹ̀rù ti ń bà mí, wọ́n sọ wípé just about 20% Nigerians ló jẹ́ older person.
20% Nàìjíríà ló jẹ́
Ló jẹ́ older person, ló wà 60 years and above, according to United Nations.
Ṣé tòótọ́?
Ìkejì, 67% Nigerians ní ọ̀dọ́.
67.
Ní ọ̀dọ́.
Ah, abájọ tí ẹ ń sà síbi bẹ̀rẹ̀.
Yes, nǹkan tó wá ń ṣẹlẹ̀ nísìnyí ni by year 2030, which is just 10 years from now, àwọn àgbàlagbà, number of àgbàlagbà á ju ti àwọn ọmọdé lọ.
2030, 10 years.
Ibi tí danger yẹn wà nìyẹn. So ó ní pé gbogbo àwọn tó ń ṣe EndSARS nísìnyìí, lára wọn, if care is not taken, by the time tó máa di ọdún 10 tó máa kọjá sísìnyìí, Nàìjíríà ò ní lè cope pẹ̀lú àwọn àgbàlagbà tó máa wà nílẹ̀ yìí.
Toró máa ti pọ̀ jù.
Wọ́n kàn máa drop and dead ni.
Bí báwo?
Because there is no social protection, there is nothing like policy in place.
Èwo ni social yẹn bá ṣàlàyé pé kán máa fún wọn lóúnjẹ ọ̀fẹ́ ní palliative?
Ah, ìyẹn pẹ̀lú.
Ó pẹ̀lú.
Ṣe rí nǹkan kan tó ń jẹ́ policy, tó bá ní wọ́n put policy in place, there is a policy in place fún àwọn ọmọdé, fún àwọn obìnrin.
Ní Nàìjíríà?
Ní Nàìjíríà.
Ó wà fún wọn.
Ó wà fún wọn wípé àwọn ọmọdé o, nǹkan báyìí báyìí. Ẹ rí tí wọ́n máa ń celebrate Youth Day, gbogbo kínní yẹn wọ́n ò mú ṣe, government ò mú ṣe. Kò sí policy kankan in place fún àwọn àgbàlagbà nílùú yìí.
Ṣé pé wọn kì í celebrate?
Nothing.
Ẹ̀bọ̀n pẹ̀lú ipò tẹ́ ẹ wà ní research study on government policy on care for aged, ẹ ti ṣe research lórí ẹ̀?
A ti ṣe research lórí ẹ̀.
Kí ni ìgbésẹ̀ tẹ́ gbé?
A compare South Africa pẹ̀lú Nàìjíríà. A wá rí wípé láti 1914 ní South Africa ti ní policy in place fún àwọn àgbàlagbà.
1914.
Wọ́n ti ṣètò fún àwọn àgbàlagbà wọn. Ní South Africa nísìn, wọ́n máa ń fún àwọn àgbàlagbà wọn ní equivalent of ₦32,000 every month.
Láìjẹ́ kó ṣiṣẹ́ ìjọba.
Kò ṣiṣẹ́.
Kì í ṣe pé ó retire.
₦32,000.
Àwa náà gbìyànjú ara ẹ̀ náà la fẹ́ fi tún lè jọba ṣe.
Wọ́n á tún wá yá, wọ́n á tún wá make sure pé wọ́n ní ilé ọ̀fẹ́ tí wọ́n fún wọn. Ní South Africa.
Ilé ọ̀fẹ́ tẹ dárúkọ yẹn nísìn, mo rántí pé a ní àwọn ilé ìgbé kan fáwọn àgbàlagbà tó ń pè ní old people's home. Pẹ̀lú assessment yín àti nǹkan tẹ́ sọ ń sìn, ṣé ẹ rò wípé ìjọba ń ṣe ẹ̀tọ́ tó yẹ kí wọ́n ṣe fún àwọn arúgbó yìí?
Ìjọba ò tí ì ṣètò fún àwọn arúgbó àtọ, nítorí pé arúgbó lèmi ń tọ́jú. Ibi tèmi dẹ̀ ti ń tọ́jú wọn, in fact, ìjọba fẹ́ máa kí n sọ síta ń sìn, ó dàbí pé wọ́n fẹ́ máa ní wá lára àwa NGO tó ń tọ́jú àwọn arúgbó, because iṣẹ́ tí wọ́n ló yẹ kó jẹ́. Dípò yẹn, Àwọn náà tó wá máa bá wa wípé nǹkan báyìí báyìí ni àwọn fẹ́ láti ọ̀dọ̀ tiwa. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So àmójútó àgbàlagbà ní Nàìjíríà, tí n bá máa rate ẹ̀ on 100% ní Nàìjíríà, I'm sorry to say it's 30%.
Àwọn sì gbìyànjú 30.
And 30% ọ̀hún tí mo pè, kì í ṣe wípé wọ́n fún wọn ní nǹkan o.
Ọ̀nà wa náà fi ń tọ́jú wọn.
Kì í ṣe pé wọ́n fún wọn ní health care. Kò sí health care insurance bó ṣe rí. Nǹkan kan wà tó ń pè ní NHIS, National Health Insurance Scheme, kò sí yẹn fún àwọn arúgbó. Nǹkan kan wà tó ń jẹ́ pé free bus fare nílùú òyìnbó, tí gbogbo àwọn arúgbó wa bá wọnú mọ́tò nísìnyìí, níṣẹ́ rẹ máa rí pé àwọn náà máa dúró, àwọn ọ̀dọ́ níṣẹ́ náà máa ṣe kí ni, wọ́n máa jókòó.
Ìyẹn ẹ lè bí wọn, ẹ lè bá wọn wí fún yẹn o. Wọn nílé láti kẹsàn-án ròde, àbí báwọn bá ọmọ ló yẹ kó dìde, kì í ṣe ìjọba ló yẹ kó ṣòfin yẹn.
Ó yẹ kí òfin wà níbẹ̀. Òfin wà ní ìlú òyìnbó wípé àgbàlagbà kan tó bá máa wọnú bọ́ọ̀sì, wọ́n á ti fún ní, tó bá ti fi káàdì ẹ̀ sọ́wọ́ báyìí, á ti fún bus conductor yẹn àbí driver, á ti fi káàdì yẹn hàn. Tó bá ti fi káàdì yẹn hàn báyìí, orí ìjókòó tí wọ́n máa jókòó sí ńbẹ̀.
ó máa ti wà Nílẹ̀.
Kò dẹ̀ sẹ́nì kankan tó gbọdọ̀ jókòó síbẹ̀. Òfin wà nílùú òyìnbó fún nǹkan báyẹn. Ìyẹn báyẹn. Then nípa ti palliative tẹ wá ń sọ, ó yẹ kí wọ́n máa pèsè oúnjẹ lóòrèkóòrè fún gbogbo àwọn arúgbó wa.
Ti ilé gbígbé. Nígbà tẹ náà lákọsílẹ̀ báwo náà ṣe fẹ́ ṣe é, research lára ìwádìí àti àyẹ̀wò tẹ́ ti ṣe, ibo lẹ́rọ̀ kan ti lè rí àwọn arúgbó tó máa lè?
Ṣe rí, wọ́n ní there is a particular ministry tó ń pè ní humanitarian affair, wípé wọ́n ti kó àwọn arúgbó under àwọn ń sìn.
Ní Nàìjíríà?
Ní Nàìjíríà.
Ní Nàìjíríà tẹ́lẹ̀.
Ṣe federal level ní àbí state?
Ní federal level.
Federal.
Ní state level, wọ́n sọ wípé youth and social development ni àwọn arúgbó wà ní under wọn.
Àwọn fẹ́ sọ fún
Ṣe rí mistake tí wọ́n ṣe ní government, ó yẹ kán pín àwọn arúgbó yẹn sí ọ̀tọ̀ tí wọ́n nìkan dá wà, kí ìjọba kan, àkóso kan kó wà under àwọn gangan, so that wọ́n á mọ̀ wípé àwọn arúgbó basically náà
ọ̀tọ̀.
ni wọ́n mójútó.
dé pẹ̀lú. Náà bí mo ṣe sọ fún yín, mo ní tó bá máa fi di 2030 mọ́ 2040, iye àwọn arúgbó tó máa wà ó máa ju gbogbo àwọn ọmọdé tó wà.
Wọ́n máa
Ẹ̀yin dẹ̀ ní ẹ ti pẹ̀lú wọn nìyẹn o. Ìwọ bẹ́ẹ̀ ṣe jókòó yìí báyìí, Bẹ́ẹ̀ ṣe jókòó báyìí, tẹ́ bá ti add age yín tẹ́ wà sí, tẹ́ add ẹ̀ mọ́ 20 years, ẹ ti débẹ̀ nìyẹn.
60 mi tí lè tó sí mi tí kò tí. Àwọn tó kó tó bẹ̀, kó tó bẹ̀.
Gbogbo ojú.
Ó dé akáyà jà fún sí o. Àwọn gbogbo àwọn àjẹsí yàrá ayé darapọ̀ mọ́ àwọn rẹ̀ jà fún o. Àjà fún jòkó sí ajá fúnra wa báyìí ni o.
Ìkan tó tún jẹ́ pé ó dẹ́rù bà mí jù ni wípé àwọn àgbàlagbà wọn kì í, ìyẹn ni mo pè ní non-preparation of last office celebration.
Last office. Èwo ni last office?
Bẹ́ẹ̀ mo Mọ̀ọ́mọ̀ gbé sóyìnbó báyìí.
Èwo ni last office?
Ẹ̀hẹ́n. Ẹ̀yin ará ilé, mi ò dẹ́rù bà yín o. Ẹ̀yin àgbà wa, bẹ́ẹ̀ bá ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ jọ̀wọ́, ẹ má bínú sí nǹkan tí mò ń sọ yìí. Gbogbo ẹ̀yin àgbàlagbà, ẹ lọ máa ṣètò ìpalẹ̀mọ́ yín fúnra yín.
That's pensioning, àbí?
Pé pension Ẹ jẹ́ ńlá mọ́lẹ̀.
Ó yàtọ̀.
Ẹ lọ wábi ẹ̀yin gangan, ẹ lọ wábi tán máa sin yín sí. Ẹ má dúró de ọmọ kankan mọ́, ẹ má dúró de family kankan mọ́ wípé kẹ́bí wa ẹ, àwọn náà nínú kọ́ lọ ṣètò ọmọ ní òsín ní. Ẹ lọ wábi tán ẹ̀yin fúnra yín, ẹ lọ wábi tán máa sin yín sí. Kẹ́ ẹ sọ fún wọn wípé ókè o, ìgbà tí ìjọba ò tọ́jú mi, tọ́mọ ò tọ́jú mi, tí mọ̀lẹ́bí ò tọ́jú mi, tọ́rẹ̀ẹ́ àtọ́jú nobody ló, èmi fúnra mi mo fẹ́ ṣètò ara mi sìn. Kẹ́ lọ, gbogbo owó tẹ̀ ń kó jọ, tẹ̀ ti ní, tẹ̀ ń ná fún, ẹ lọ kọ́kọ́ lọ wá pé ókè o, ọ́fíìsì mi rèé o, ibi tí mo fẹ́ kẹ́ sin yín sí rèé.
Ah, ẹni sọ̀rọ̀ jẹ́ pé nọ́mbà fáwọn ará ilé. Ẹ̀yin ará ilé, ojú òpó tẹ̀lé gbàdọ́dọ̀ wa a ti pè tẹ́lẹ̀, jẹ́ kí n tó pè fún yín: 09132176826 tàbí 0811, wọ́n fi hàn lójú ara mọ́hùnmáwòrán, àbí 5830288. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yìn kó tẹ̀wọ̀n gbọ́dọ̀ wa, kí ni wọ́n pè náà, ó wọ̀ friendly. Mi ò gbọ́dọ̀ gbóhùn ara mi. Tí bá gbóhùn ara mi báwo máa já fúnra ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ wá ṣe ní ṣókí ṣókí. Ẹ má máa sọ ìtàn ìjàpá tìrókò ọkọ yẹn níbo níbo, ẹ má sọ fún wa. Bàbá wa, ẹ tẹ̀síwájú.
Ẹ̀hà. So nínú ọ̀rọ̀ tí mò ń mú sọ fún yín yìí, ẹ jẹ́ kí n fi ara mi kí n fi ṣe àpèjúwe. Ìgbà tí ìyá mi kú ní 2012, ìyá ò sọ fún mi ibi tí màá sùn òun sí. Ọmọ kan dẹ̀ ló bí.
Tó jẹ́ yìí náà.
Tó jẹ́ èmi náà. Kò dẹ̀ ní ókè òkè tó kú o, arúgbó dẹ̀ nìyà ń tọ́jú, ó fi iṣẹ́ yẹn lé mi lọ́wọ́ ni. Ìyẹn lèmi mú. Èmi dẹ̀ ti rí tí ìyá ti tọ́jú gbogbo àwọn arúgbó tó pọ̀. Ṣùgbọ́n mistake táwọn arúgbó kan ń ṣe ni wípé wọn kì í fàyè sílẹ̀. Gbogbo ìgbà tó bá ń ṣe làálàá jọ̀ọ́jọ̀ọ́ kòókòó fẹ́ẹ́fẹ́ẹ́ kán ṣe ètò ibi tó máa sin ti àwọn gangan, tó máa sin wọ́n sí, kán ní, ìwọ ọmọ mi o, ibi báyìí báyìí ni mo fẹ́ kó o sinmi sí o tí n bá kú. Kò sí nǹkan tó pọ̀ jù mbẹ̀. Ẹ̀yin ọmọ náà, ẹ má bẹ̀rù, ẹ lọ bí ìyá, ẹ lọ bí bàbá, ibo lẹ fẹ́ ká sinmi sí? Wọ́n á ní sọ fẹ́ kí n kú kí n tó ṣe kinní kan. Ìyẹn máa fún yín ní ìfọ̀kànbalẹ̀ wípé tẹ́ ẹ bá kú tán, kò sí ìjà láàrin àwọn ọmọ, kò sí ìjà láàrin àwọn ẹbí. Ẹ ti fi ìwé sílẹ̀ gẹ́gẹ́ bí will, kí yẹn jẹ́ part of your will. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti pé 50 years and above, kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣètò yẹn. So ó wá jẹ́ ọgbọ́n fún èmi wípé, ok, màmá ẹ yóò sọ bí tí mo á sọ̀hún sí. Èmi fúnra mi wá ní òkè o, nǹkan tó máa dùn mọ́ mi nínú pé kí n sìn yá mi sí inú ilé ẹ̀ tó kọ́. Ìyẹn mo dẹ̀ sọ fún gbogbo àwọn ẹbí, ibi ìbáyìí mo fẹ́ sin ìyá sí o. Bọ̀ mo wá rò wípé àwọn kan tó hàn wá bímọ ń kọ́, kí ló máa ṣẹlẹ̀ sí wọn? Gbogbo iṣẹ́ tó ń ṣe, tànà ń ṣe fún? Ìyẹn wà ń bẹ̀. So ẹ̀yin tẹ́ ẹ bá ti mọ̀ pé kò sọ́mọ, kò sẹ́bí, kò sára, ẹ yá lọ ṣètò ara yín fúnra yín o. Ìyẹn ìkíní. Èmi náà wá sọ fúnra mi, mo ní, ah, ẹgbẹ́ àwọn Yorùbá kan, àwọn elédè youth, wọ́n ní wọ́n yára wọn ń brain. Èmi náà yà tètè ya yára mi ń brain. Mo ní wá, tó o bá kú sí yìí, ìbò náà máa sin ẹ́ sí, àbí kí nǹkan kan bá tiẹ̀ ṣẹlẹ̀ sí ẹ dáre, kí ló máa ṣe? Èmi náà yà sọ fáwọn tó ń gbẹ́ kòtò, mi ò fẹ́ náwó tó pọ̀ jù, mi ò fẹ́ dá wàhálà lẹ̀ fáwọn ọmọ àbí Mo ní ẹ bá ń dig grave ìyá yẹn kó deeper, tó lè gba mẹ́ta àbó lè gba méjì, wọ́n lórí iye tí bá fẹ́ kó gbà, ó yẹ dig ẹ̀ kó.
Ẹbí, ọmọ, ará.
Tí n bá kú sí yìí o, ó yá, orí ìyá mi ní kẹ́sì mi sí. Ààyè wà fún irú nǹkan báyẹn. So bẹ́ẹ̀ mi ṣe wà, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ẹ̀yin èèyàn mi nílé, èmi ti mọ ibi tó máa sinmi sí o. Mo ti ṣètò, ẹ lọ ṣètò, ẹ lọ
Èyí táwọn òyìnbó máa ń sọ pé death is inevitable, but you have to prepare
prepare. Ẹ lọ ṣètò tara yín náà o. Ìyẹn ìkíní báyìí. Ó yá, eléyìí.
Lórí nǹkan tẹ́ sọ yẹn, mo fẹ́ béèrè wípé tá bá wo ìtọ́jú arúgbó, ẹ ti sọ age bracket tí èèyàn máa ní ẹni báyìí arúgbó ni. Tá bá wo ìtọ́jú yàtọ̀ sí wípé ó dìgbà tẹ́ni yẹn bá ṣàárẹ̀ táwọn èèyàn máa sáré máa gbẹ́ nìyẹn, àwọn nǹkan wo lẹ rò wípé, torí tára bá ti ń di kíní nǹkan téèyàn ṣe tẹ́lẹ̀ yẹn, àwọn nǹkan wo lẹ lè sọ fún àwọn aráalé wa pé ó yẹ kán máa ṣe tán máa ti ní arúgbó ní sàkání wọn?
Máa sáré kiri.
Ẹ ṣe gan ni. In fact, mo gbádùn ètò yìí nítorí àwọn intelligent people ni mo bá dì.
Ẹ ṣé sà.
Ṣe ẹ rí nǹkan tẹ́ béèrè yẹn, mo ní ìgbàgbọ́ wípé a ṣe máa ṣe because àti ìdébẹ̀ ibi tí wàhálà kọ́kọ́, nǹkan kan wà táwọn òyìnbó ń pè ní ageism. Ṣe rí ageism yẹn, ìyẹn ni kán máa fi ẹnu tẹ́ńbẹ́lẹ̀ àwọn arúgbó, kán máa fọwọ́ rọ́ wọn sẹ́yìn. Ibi tó dẹ̀ ti máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀ òun ni pẹ̀lú arúgbó fún rẹ̀. Ọ̀rọ̀ tẹ́ bí mi, òun ni mo fẹ́ dá yín lóhùn yìí o. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní rí pé àgbà ti ń dé sí ẹ, wàá kọ́kọ́ lọ wo mirror náà. Gbogbo patch patch, gbogbo makeup tán fún yín sìn, makeup tó bá yá, makeup máa wear off o. Ẹ̀yin tẹ ẹ beautiful bẹ́ẹ̀ ṣe, ẹ catchable bẹ́ẹ̀ ṣe wà báyìí, ṣùgbọ́n ìgbà kan máa wà tó yẹ pé àwa náà á tún wò báyìí, ẹ̀yin náà á tún wòra yín, ẹ tún wá lọ máa make, kí ló ń pè ní makeup, nǹkan tẹ́ ti tọ́lọ́run ti dá, ẹ tún wá gbé sókè.
Ẹ ṣé sá. Gbé lárugẹ.
Gbé lárugẹ.
Kò sí ibi tẹ́ ti máa gbé lárugẹ mọ́, àsìkò máa wà tẹ́ ẹ̀ lè gbé kankan lárugẹ.
Ẹ jẹ́ ẹ pé wọ́n mọ̀ yàrá lẹ́sẹ̀ ní bẹ̀rẹ̀ fún ọjọ́ dókítà wa ni.
So ibi tí yẹn mi kọ́kọ́ wà ní wípé first level òun ni kí arúgbó mọ̀ wípé there is nothing you can do. Age is it, you are going to get old whether you like it or not. From the day tó bá dẹ̀ ti bí ẹ ní old age ti bẹ̀rẹ̀. So ìkíní, tó bá ti bẹ̀rẹ̀ sí ní wo rẹ nínú mirror pé àwọn gbogbo kíní máa ti ń ṣẹlẹ̀ sí mi, ẹ ta ló máa tọ́jú mi, ta ló máa ṣé, mi ò ní ní ageism. Àwọn ọmọdé rèé, wọ́n ti bá tiwọn lọ, àwọn ará àdúgbò. Nítorí ẹ̀ ló fi dáa kó jẹ́ wípé kó o ní ìwà dáadáa, kó o ní lọ́wọ́. Ẹ béèrè question kan lọ́wọ́ mi, màá fi story dá yín lóhùn. Máa nǹkan wà, professor ni. Kó tó kú, wọ́n ní ó ti train over 20,000 doctors. He was a medical doctor. So èmi wá ní nínú gbogbo nǹkan tá a máa ń ṣe ní World Elders Day tí àwọn ìyá mi ń bì báyìí wọ́n ti bá mi fojú sí, àwọn náà wọ́n jẹ́ MC nígbà yẹn.
Mo bá ní máa fún màá yẹn ní award. Mo bá lọ lé bàbá, ilé gàràgàjà, duplex, òun nìkan ló ń gbé bẹ̀, kò sẹ́nì kankan tó ń gbé pẹ̀lú bàbá ń bẹ̀. Lára nǹkan tẹ́ ń béèrè nìyẹn o. Mo bá kanlẹ̀kùn, bàbá ò ṣílẹ̀kùn ṣá. Òkè má fọ̀rọ̀ gùn lọ títí. Kí ló máa ṣẹlẹ̀ sí bàbá? Bàbá rí pé bàbá ó ti wà nù toilet naked for 3 days. Kò sẹ́ni kankan tó máa gbé bàbá yẹn jáde. Kò sí. Aṣáfo ìgànná, ajá ilẹ̀kùn, bàbá rí bàbá nínú toilet tó wà naked. Bàbá ti lé gbogbo àwọn tó máa ràn lọ́wọ́ lọ. A béèrè lọ́wọ́ àwọn ará àdúgbò, báwo ni ìgbésí ayé bàbá pẹ̀lú yín? Èmi ṣàmú ṣàkun bàbá yẹn sẹ́yìn ṣá tí mo gbé lọ sí LUTH. Ọjọ́ 10 ni bàbá fi ilé ayé sílẹ̀ ló kú. Ìgbà mo máa béèrè lọ́wọ́ gbogbo àwọn ará àdúgbò pé báwo ni ìwà bàbá ṣe jẹ́ sí yín níbi? Ah, wọ́n ní bàbá le. So bàbá fún rẹ̀ ló lé àwọn èèyàn kúrò ní ara ẹ̀. So bẹ́ẹ̀ bá ṣe ń dàgbà sí i, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, ẹ máa kọ́kọ́ wo ìwà yín, ìwà yín sí àwọn tẹ́ ń bá ṣiṣẹ́, ìwà yín sí àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ọkọ, wọ́n jẹ́ aya, ìwà yín sí àwọn ọmọ, ìwà yín sí gbogbo àwọn tó wà ní àdúgbò, nítorí àwọn tó ń lè tọ́jú yín òun nìyẹn. Then ẹ wá wo ìwà yín sí ara tiyín.
Ẹ ti gbọ́, wọ́n ní pé ìwà lẹ́wọ̀ ọmọ ènìyàn. Bó bá ti níwà, ìwé náà ló máa kì í ṣe. Ṣé ìwà ló ń gbìyànjú dọ́run àbí ẹ̀sìn?
Tàbá dọ̀run á mọ̀.
Ó ti dáná wọn ta bá dọ̀rọ̀ àwọn ọmọ, bóyá ẹ̀sìn ló gbé ẹ dọ́run ni o àbí wà ẹni. Kí ìbéèrè wà lọ́wọ́ ẹ̀yin àtàrà ẹ̀yin ẹ̀yàwó àti ẹ̀yin ará létẹ̀ ń wò wá. Bẹ́ẹ̀ ni, ṣé kò sí ẹ̀yẹ pè wá ní ẹ̀yin tiwa ní ìbò náà? Ẹ pè wá sórí ẹ̀rọ 0910932176828. Ìbéèrè tẹ́ bá ní, ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀ dókítà wa tó wà pẹ̀lú wa nípa ìtọ́jú arúgbó, aging with grace, àbí challenges tó wà pẹ̀lú ẹ̀yìn ọjọ́ ogbó, àwọn ìpèníjà tó wà níbẹ̀, òun là ń gbéyẹ̀wò lẹ́nu. Wọ́n ti sọ púpọ̀ lọ́rọ̀ fún wa. Bàbá, mo fẹ́ béèrè kíní kan báyìí. Mo ní ṣé ìwà ló gbé wa ni àbí ẹ̀sìn? Ẹni tá a bá dọ̀rùn á máa mọ̀. Àwọn tó yẹ kó wá ṣe ìtọ́jú arúgbó, bàbá, ilé àwọn èèyàn, àbí ṣé bàbá yẹn níyàwó dẹ̀ lọ́mọ?
Wọ́n níyàwó, ó lọ́mọ.
Ṣọ́ọ̀tì kù ni?
Wọn kú. Ìgbà tá a wá pé tá a wá pé ọmọ ló ṣẹ̀ wá jáde, ló wá wá wípé òun ò mọ̀ pé nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ sí bàbá òun. So ìgbà yẹn ló ti gbé ìyàwó, ìyàwó ti ń gbé níbòmíì.
Ó lọ fọkọ mi àbí?
Ẹ mọ̀ pé nǹkan tó ń pè ní privacy, ó ní láti wà protected.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So àṣà mọ̀ pé àbá ìyàwó tó ń bá professor gbé mọ́.
Yàtọ̀ sí ìtọ́jú, mo fẹ́ béèrè, ṣe mọ̀ pé béèyàn bá ṣe ń dàgbà sí ẹ, wọ́n ní ọmọdé tẹ́lẹ̀ ẹ, ọmọdé lè máa jẹ ṣúgà púpọ̀. Tó bá ti dé stage kan, bàbá ṣe ń dàgbà sí, á ní nǹkan kan tá a gbọ́dọ̀ máa jẹ. Tẹ́ bá wò nípa oúnjẹ jíjẹ àti ìtọ́jú ara, kí ni Kí ni nǹkan tẹ́ lè sọ pé ó yẹ kí àgbàlagbà máa kọ́ máa jẹ?
Exercise, eré ìdárayá.
Ẹ ṣe gan ni olóòtú. Ṣe rí àwọn nǹkan yẹn ló ṣe pàtàkì, kí tiẹ̀ ṣe fún àgbàlagbà nìkan, fún àwa fúnra wa. Àwọn àgbàlagbà ta ní nísìnyìí, nǹkan tó tiẹ̀ mú wọn kán fi dàgbà dé ibi tán dé yìí ni oúnjẹ tó ń jẹ, nǹkan èso, nǹkan tó wà nínú farm, nínú oko làwọn ń jẹ. Kò dàbí àwa tá máa gbọ̀nà lọ, tá máa lọ jẹ Domino, tá máa lọ jẹ pizza, tá máa lọ jẹ fast food, gbogbo àwọn nǹkan tó jẹ́ pé kò ṣara. In fact, àwọn àgbàlagbà mọ̀ pé kò dá káwọn tiẹ̀ máa jẹ ṣúgà, because bẹ́ẹ̀ bá ṣe ń jẹ ṣúgà yẹn sí, àìsàn kan wà tó ń pè ní cancer, ṣúgà ló máa ń fi dán. So bó o bá ṣe ń dàgbà, wà á ní láti máa ṣọ́ra kó o má máa jẹ ẹran. Gbogbo èmi ní ẹ lọ sí ilé, ẹ lọ sí ilé ìyá alámàlà.
Mama put.
Ẹ máa fọ point and kill. Ẹ mọ̀ pé kill yourself òun gangan lẹ́ ń ṣe fúnra yín. Ẹ yọ bọ̀kọ́tọ̀, ẹ yọ ọ̀rá, ẹ yọ gbogbo kìíní yẹn lè pa.
Àmàlà ₦100, ẹran 1,000.
Epo pupa, òróró, gbogbo kìíní.
Bọ̀ ṣé ẹja da? Ẹja da.
Da fún ara dáadáa. Ẹ lè jẹja. In fact, nǹkan tí mo máa sọ fún àwọn àgbàlagbà nìyẹn, kán rí ẹja kan jẹ. Tán bá rí chicken, although chicken yẹn náà, tí ò bá ti ṣẹja, wọ́n lè fi chicken, but wípé kó ti ń di pé tí ń lọ ra màálù, ẹ ti run away from anything red meat. Feed more on vegetables. Àwọn tẹ bá rí, tẹ bá kó àwọn tó jẹ́ pé èso náà ń jẹ, kẹ́ fi wọ́n sí ẹ̀gbẹ́, kẹ́ fi gbogbo àwọn tó jẹ́ pé ìjẹkújẹ náà ń jẹ, bí gbogbo àwọn fast food yẹn, kẹ́ fi wọ́n sí ẹ rí pé àwọn tó ń jẹ èso yẹn, they live healthy.
Than gbogbo àwọn tó ń jẹjẹkújẹ yẹn lọ. Then exercise, ó ṣe pàtàkì jùlọ. Ẹnìkan sọ fún mi nísìn, ó nígbà wo ni mo ṣe exercise last? Ah, mo ní ó ṣe díẹ̀ o. Ó ní ǹjẹ́ mo mọ̀ wípé àwọn tó ń rìn, ìrìn tẹ́ ń rìn yẹn, ó dáa gan, because gbogbo weight body yín pátápátá, orí ẹsẹ̀ ló wà. Ọjọ́ tẹ bá dẹ̀ ti dúró, a kò lè ṣe exercise, a lè fi exercise hàn yín níbí báyìí bá ṣe wà ní studio.
Ẹ ó dijọ́ mi.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá dúró, ìdúró yín lásán, kẹ́ make sure pé ẹ bẹ̀rẹ̀, kẹ́ kí ẹ ọwọ́ yín kó kan toes yín. Ọjọ́ tọ́wọ́ ò bá ti Ọwọ́ tí ò bá ọjọ́ tí ò Kẹ́ mọ̀ pé wàhálà ti fẹ́ bẹ̀rẹ̀.
Ìyẹn mọ́ka ẹsẹ̀. Tí ọwọ́ bá ti kan ọmọ ká ẹsẹ̀. Ó ti fẹ́ bẹ̀rẹ̀.
Ó ti fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Then bí ẹ ṣe ń jókòó, ẹ̀yin tẹ́ máa ń wà ní studio jù, tó jẹ́ pé ẹ máa jókòó jókòó jókòó, ẹ ní láti ṣọ́ra, because ìjókòó tẹ̀ ń jókòó yẹn, orí weight waist yín òun lẹ̀ ń gbélé, ẹ dẹ̀ ń ba spinal cord yín, ẹ ti bẹ̀rẹ̀ sí ní fún ní wàhálà nìyẹn.
Ló ń dúró sí
So ìyẹn ṣe pàtàkì wípé kẹ́ ẹ ní àwọn exercises here and there tẹ́ lè máa mú ṣe. Ìyẹn wà báyẹn. Then ẹ ní láti máa lọ fún nǹkan tó ń pè ní medical check up.
Owó wà ní ṣọ́fẹ̀ẹ́ ni.
Ọ̀fẹ́ ló pẹ̀lú nǹkan tá à ń pè ní social security, social protection tó yẹ kó máa fún gbogbo policy has to be in place for that.
Especially àwọn
Tẹ́ ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní jà, especially fáwọn arúgbó, kò sí nǹkan kan ọ̀fẹ́ nílùú yìí. Wọ́n kàn sọ wípé ọ̀fẹ́ ni kinní kan fáwọn arúgbó, tó bá yá, àwọn náà lọ ń ra gbogbo kinní wọn fúnra wọn, kò sí discount lé lórí. So ìyà náà fi ń jẹ àwọn arúgbó tó wà ní Nàìjíríà. Nǹkan tí mo lè sọ nìyẹn. So your health matters a lot. And nǹkan kan wà tó wá ń pè ní dementia. Ẹ jẹ́ n tètè yá fẹnu kan dementia kí àsìkò wa tó lọ.
Ẹ fẹnu kan, ẹ fẹnu kan. Bẹ́ẹ̀ ni sir.
Dementia yẹn is a particular, I won't call it a disease, but mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ìyá wa, tó bá yẹ pé ẹ máa gbọ́ pé wọ́n ń kà.
Ẹ, wọ́n máa ṣe wọ́n á ṣe bí ọmọdé.
Ẹ wá sọ pé Wọ́n máa ṣe bí ẹ wá sọ wọ́n dàjẹ́, wọ́n á ti gbàgbé àwọn nǹkan kan nígbà kan. Ibi tí wọ́n lè fi mo ní kan ní ìjẹta, ó pe ọmọ ọ̀dọ̀ ẹ̀, bó ṣe gbé fóònù sí etí tó sọ̀rọ̀ tán, ló bá pọ̀ ọmọ ọ̀dọ̀ yẹn, "Esther," ìyẹn ní ma, "Ibo ni fóònù mi wà?"
Ah, fóònù ló wà lọ́wọ́ ẹ̀.
Fóònù yìí ló wà lọ́wọ́ yín. Ẹ ó ní ẹ̀ mo rò pé ó ti mú ní dementia, ó ti ń ó ti ń gbàgbé àwọn nǹkan kan tí àwọn míì dẹ̀ rí, wọ́n á rìn lọ.
Wọ́n ti ń gbàgbé àwọn
Wọ́n á kàn rìn jáde nílé.
Wọ́n á kàn rìn Jáde nílé, wọ́n fẹ́ stroll out, ẹ̀dẹ̀ ń dé wọn pamọ́ lé. Kò dákẹ́ máa dé àgbàlagbà mọ́dé bọ́ bá ṣe ń dàgbà sí ìgbà yẹn but tó bá jẹ́ by themselves, ìkan pọ̀ ó fi Èkó lé ọgbẹ́, ó bá rẹ̀ ní Kòròdú.
Ó ṣe jẹ́ nìkan ló máa kúrò lé.
Ẹ nítorí pé kò sí ìtọ́jú, kò dẹ̀ sẹ́ni kankan tó wà pẹ̀lú wọn ni. Nítorí ẹ̀ kò dáa kí àgbàlagbà kó máa dá gbé.
Dá wà.
Ẹ ṣe máa so dementia yẹn, ẹ rò pa jẹ ni wọ́n ń ṣàjẹ́ o. Gbogbo àwọn tẹ bá ti rí pé tó ń kà, tó ń ṣe kíní kíkà kankan kan náà ń kà, bó kọ̀ ṣe jẹ́ náà ni. Ìgbà tí wọ́n gbé àwa lọ síbi kan nílùú òyìnbó ní UK, wọ́n fi wá, wọ́n tì wá sínú yàrá kan, wọ́n pè ní, wọ́n jẹ́ ká lọ fún nǹkan tó ń pè ní virtual dementia tour. Kí ló ń jẹ́ virtual dementia tour? Virtual dementia tour is a tour where they will allow you to go and see how the mental state of somebody that is suffering from dementia is. Bó ṣe tì mí mọ́nu bẹ̀ yẹn báyìí ni mo máa ń gbọ́ oríṣiríṣi ariwo, ni mo ní kí n máa pick nǹkan kan, ni wọ́n ní kí gbogbo nǹkan tó ń sọ yẹn kò yé mi. Òyìnbó yẹn bá pè mí jáde, ó ní, "Ẹ̀hẹ́, nǹkan tó ti tó, kí ló lẹ́nu níbi tó lọ, kí ló mú lò?" Mo ní mi ò rí nǹkan kan mú lò. Wọ́n ní kí ló dé? Mo ní because gbogbo nǹkan tó ń sọ kò yé mi mọ́. Wọ́n ní bó ṣe ń ṣe àwọn tó ní dementia. Ẹ ṣe púpọ̀.
Tẹ́ bá wò lórí gbogbo research ẹ ti ṣe, ẹ kí ni ẹ lè sọ, torí ẹ ti sọ díẹ̀ nípa ipa tí ìjọba ní láti kó, kí lẹ feel wípé ó yẹ kí ìjọba ṣe àti other stakeholders, àwọn nǹkan wo lẹ feel pé ó yẹ kán ṣe, especially fáwọn NGO tó ń ṣe ìtọ́jú àwọn arúgbó?
Ẹ ṣe gan ni, olóòtú. Ìkankan tó yẹ kán kọ́kọ́ ṣe ni wípé kán lọ put policy in place. Let there be a policy in place for older persons.
Àwọn olóyè kò ṣe policy yẹn?
Ẹ ṣe mà, gọ́ọ̀mẹ̀ntì náà ni.
Àwọn ni government?
Àwọn tó wà lórí ìjọba náà ni. Àwọn tó Nọ́ọ̀sì, gbogbo àwọn nọ́ọ̀sì,
Bí àwọn amòfin. Àwọn National Assembly, House of Rep.
Gbogbo àwọn House of Rep.
Gbogbo náà dẹ̀ ní committee gbogbo kan ẹ̀.
Wọ́n ní gbogbo kìíní yẹn náà. Kí ló stop wọn from saying, "Okay o, ní o, ẹ má ẹ jẹ́ ká ẹ jẹ́ ká pass bill lórí nǹkan bá"?
Committee for aged. For the aged.
There is a particular organization tó ń kó gbogbo àwọn arúgbó jọ. Wọ́n pè wọ́n ní Coalition of Society for Rights of Older Persons in Nigeria. Àwọn yẹn ń ṣiṣẹ́ takuntakun láti rí wípé wọ́n kàn sí àwọn NASS, wọ́n kàn sí àwọn assembly wípé ẹ gbà kínní ìwọlé fún wa, so that once there is a policy in place For older persons, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pursue kìíní yẹn. A ní láti 1989 títí di sìn. So ìyànà dẹ̀ fi ń jẹ gbogbo Ó dẹ̀ sì máa kan àwa náà.
Ẹ gbọ́. Bàbá wa. Ó máa kàn wá náà o, torí pé ọlọ́mọ kékeré tó gba ọ̀pá lọ́wọ́ arúgbó àtẹni tó fárúgbó lọ́pàá, àdúrà kan náà méjèèjì máa gbà. Ó dà, ó máa wù wá lórí ètò yìí, àmọ́ báyẹn fẹ́ ṣe é. Lára àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n jẹ́ ọ̀kan lára àwọn adarí yẹn, chairman House Committee on any lórí kankan tí wọ́n tá a sọ pàápàá lórí ọ̀rọ̀ àwọn arúgbó yìí, ó máa wù wá ká kàn sí wọn. Tẹ́ bá ní ká wá bá yín, ká wá fọ̀rọ̀ wá yín lẹ́nu wò, àwa fọ̀rọ̀ wá yín lẹ́nu, ká wá ẹ lè lẹ́ẹ̀ráyè nígbà tí ìṣèpá fẹ́ pínwó fún ẹ lè lẹ́ẹ̀ráyè, àgbéra wa wá bá yín. Kaftan TV Yorùbá kọ́ ni ẹ fi yẹn lẹ̀, ọ̀gá ni wá níbi gbogbo. Àwa bá yín, àá fọ̀rọ̀ wá yín lẹ́nu wò, kẹ́ wá sọ bóyá ìgbésẹ̀ tẹ̀ ń gbé ìgbésẹ̀ tòótọ́ ni. Torí 1999, àwọn kan wà lẹ́gbẹ̀ẹ́ wa, mo fẹ́ sọ ni, àwọn kan wà lẹ́gbẹ̀ẹ́ aṣòfin ní 1999 nígbà tá a kọ́ ṣe ìdìbò tá a padà sí ìjọba àwa ara wa. Ọdún tí wọ́n wà ń gbà náà lọ, ọmọ ọdún mélòó la wà ń sìn nígbà tó ti padà sí ìjọba àwa ara wa? Ṣáà ti pé 20 ni, bóyá 40 years ní ẹgbà náà tó lọ́dọ̀ ni ẹ wọn kò ti dàgbà báyìí. Ó dáa náà, bàbá wa Jagaban Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nígbà tí wọ́n kọ́ dìbò lọ sílé ìgbìmọ̀ aṣòfin tó jẹ́ pé senator kan tó di gómìnà ní ìpínlẹ̀ Èkó, ọmọ ọdún mélòó ni wọ́n ń gbà náà? Ẹ̀wọ̀n ọmọ ọjọ́ orí wọn sìn. Ṣé ẹ mọ̀ pé kájẹ́ ń gbà náà lọ́hùn? Bàbá wa sọ ní láti 1989 ní ọ̀rọ̀ yìí ti ń wáyé. Wọ́n ní 1914 South Africa ti fi sí ojúṣe ní ọ̀dọ̀ tiwọn. Ẹ wá rántí wọ́n sọ kinní kan yìí pé tó bá máa fi tó ọdún 10 sí 20, 20 ọdún báyìí, àwọn arúgbó tá a máa ní ó máa pọ̀ ju èyí tá a ní ju àwọn ọ̀dọ́ lọ, torí pé èyí tẹ́ ń jà fún EndSARS nísìn, ó dá mi lójú pé kì í ṣe SARS nìkan là ń jà fún. Ó dá mi lójú. Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ arúgbó òun la gbéyẹ̀wò lórí ètò Ká Sálàyé lónìí. Bàbá wa, dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín tá a pè yín tẹ́ jẹ́.
Ẹ ṣé gan ni.
Ọ̀rọ̀ tá a sọ lẹ́nìí kì í ṣe ní nìkan o, torí àìfẹ́ wa bójú lọ́rọ̀ old people's home ara ẹ̀ náà ni, bóyá ẹ̀tọ́ wa ni, àṣà wa ni ní ilẹ̀ adúláwọ̀ láti máa kó arúgbó wa lọ sí ilé àwọn arúgbó. Ẹ̀mí ò ní kẹ́dájọ́ torí ẹ̀kọ́ ẹ̀ pè wá lónìí. Ó dáná, bàbá wa sì tún máa padà wá. Wọ́n tẹ́ bá máa retí wọn bíi Friday báyìí náà, níṣẹ́ báyìí sọ fún yín bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ adúpẹ́ lọ yín lẹ́ẹ̀kan sí, bàbá tá a pè yín tẹ́ jẹ́.
Ẹ ṣé
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé ma.
Ẹ àjíǹde ara a máa jẹ́. Ẹ gbogbo ìrànlọ́wọ́ tẹ́ bá ń béèrè fún nípa àwọn arúgbó, Ọlọ́run á máa pèsè fún yín. Tọ́ba lẹ́ni pé ẹni tó fi ilé ẹ̀ sílẹ̀ tó ń bolé ẹni ẹlẹ́ni, Ọlọ́run bá náà ló máa bo ilé tiẹ̀ náà. Àṣírí yín ò ní tú. Àtúngbàdúrà fún yín o, ṣùgbọ́n ìgbà wa bá ṣe rí àwọn aláṣẹ ilé wa, aláṣẹ iléeṣẹ́ wa ló ní ká dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rẹ́ mi, bá mi kára lé ká tó dágbére lórí
Ẹ ṣeun gan ara ilé. Ẹ rántí o, ẹ tọ́jú arúgbó yín o. Gbogbo ìrànlọ́wọ́ tẹ bá ní láti ṣe fún wọn, àwa náà máa dàgbà, máa dògbò, ẹ jẹ́ àtọ́jú wọn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tí ẹ bá tí ẹ kọ̀ tẹ́ pè wọlé lẹ́yìn àbí ẹ̀gbìn láti wọlé tí ò wọlé, ẹ lè lọ sí orí ẹ̀rọ alátagbà wa, a wà lórí YouTube. Bẹ́ẹ̀ ni, ẹ lè kàn sí èmi Adéjọkẹ́, ìyẹn Bákàrè Adéjọkẹ́ Julian, lórí Instagram page mi, àkáǹtì mi nìyẹn. Ẹ lọ tẹ àtẹ̀jíṣẹ́ yín síbẹ̀. Tẹ bá ti tẹ àtẹ̀jíṣẹ́ yín, tẹ béèrè ìbéèrè tẹ fẹ́ béèrè, à á gbìyànjú bí àgbàtà bàbá máa wá ní ẹ̀ẹ̀kejì. Bí màá bọ́ ṣe máa bọ́yè máa ráyè wá ní inú ọdún yìí, torí ká tó ní wọn lọ́mú, ká tó ní wọn gbámú, ká tó ní wọn kì wọ́lẹ̀ tẹ̀wọ́n gbàtà ti ń tù wọ́n. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Títí ọjọ́ 8 yẹn, Friday, tá tó máa appear báyìí, ó ti yẹ yín, but definitely ẹ̀yin la máa rí, àwa náà lè, ẹ̀yin la máa bá, àwa náà lè máa rí ní ọjọ́ ajé. Gbogbo ala máa rí tàjé ṣe, la máa rí ajé jẹun. A máa tún fi ayọ̀ ire pàdé lórí ètò Ká Sálàyé on Kaftan TV Yorùbá. Ẹ jẹ́ ká jọ kà á papọ̀. Wọ́n ṣe ìlérí fún orílẹ̀-èdè mi Nàìjíríà, wọn gbọ́ Yorùbá níbẹ̀ láti ẹ̀rọ kan lóyìnbó. Wọ́n ṣe ìlérí fún orílẹ̀-èdè mi Nàìjíríà àti fún Kaftan TV láti jẹ́ olótìtọ́ àti olódodo ní Olúwa tó rọ̀ mí lọ́wọ́. Àmín. Ó dìgbà kan náà.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.